Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam. Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ la ní kí káwa náà ganu sí díẹ̀, ká ganu sí, ganu sí, ganu sí, la ní ká ganu sí. Ọ̀rọ̀ àwọn àáfàá ilẹ̀ Yorùbá, especially Ìlọrin. Ìjọba gbọ́dọ̀ mójútó àwọn àáfàá Ìlọrin. Nígbà ìwáṣẹ̀ láyé àtijọ́, wọ́n máa ń sọ pé Ìlọrin ìlú tó jìnnà síná, tó súnmọ́ àlùjọ́nà, ìgbà ìwáṣẹ̀ nìyẹn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ náà, owó rọ̀bì, owó ìkà, owó òfò, owó òyà, owó àdánù ni àyè a lot of àwọn àáfàá Ìlọrin ń lọ ń ganu sí. Wọ́n fẹ́ lówó láì ṣiṣẹ́. Ṣé orí èèyàn ni Dangote tà tó fi dolówó? Sórí èèyàn ló tà? Sórí èèyàn ni Dangote tà tó fi dolówó? Orí yín ti burú, orí yín ti gbálẹ̀. Tẹ́ ẹ bá tán bá mú àáfàá 10 nílẹ̀ Yorùbá lẹ́ni, tán kárí èèyàn mọ́ lọ́wọ́, mẹ́sàn-án nù wọn máa jára Ìlọrin. Ṣé inú Kùránì náà lẹ ti kọ́? Àbí bo lẹ ti kọ́? Àbí ẹ máa ń kọ́ bọ́n ṣe ń gérígérí nílé kéwú ni? Àwọn èèyàn tó bá wà nílùú ìwà tó ń wù ló máa dìtámì bí ìlú ṣe rí. A gbọ́dọ̀ ké sí Emir Ìlọrin, Alhaji Kọ́lápọ̀ Sùlù Gàmbàrí. Àwọn ewúrẹ́ wọn, àwọn ajá wọn kan mú wọn so. Eléyìí tí ń pọ̀ jù. Àwọn àáfàá Ìlọrin wọ́n ti di àáfàá gérígérí gérígérí. Wọn ò ní ṣẹ̀mú ìjú kan máa gérí. Tẹ́ bá dẹ̀ rí wọn ń ta ẹ̀rọ pé èèyàn gidi ni wọ́n. That young guy, ṣàbùrà Slim Abraham àbí ló sọ pé òun jẹ́, tó dẹ̀ look innocent bẹ́ẹ̀ yẹn, kó dẹ̀ mọ́mọ́ final year, ọmọbìnrin mọ́mọ́ final year student, final year ní yunifásitì, kó dẹ̀ tán pa, kó dẹ̀ gé wẹ́wẹ́wẹ́wẹ́. Ṣé ìgbà tó ń pa ó kí Allahu Akbar sí ni? Orí yín ti burú, ẹ̀yin àfa o, ẹ̀yin àfa ìrọ̀lẹ́ ayé. Kí ló dé? Kí ló dé? Ẹ̀mí èèyàn ò jọ yín lójúmọ́. Ẹ̀mí èèyàn ò jọ yín lójúmọ́. Kò sí ẹ̀mí èèyàn ò ní mí nì mọ́. Kéèyàn nínú ilé kó dẹ̀ dúnbú èèyàn bíi pé ó dúnbú ewúrẹ́. Kó dẹ̀ kún bíi pé ó kun mọ́ okùn àgbò iléyá. Ẹ burú léèyàn gan o. Tó bá dẹ̀ ń ṣe wáàsí, tó bá ń ṣe ajẹ́nàsí níbi wáàsí, wọ́n rò pé èèyàn gidi ni ẹ́. Ibo lẹ ti kọ́? Àwọn àfáà yín náà ló kọ́ yín náà. Àwọn àfáà ńlá yín ló kọ́ yín. Àwọn àfáà yín ló kọ́ yín. Àbáwọn babaláwo ló kọ́ yín bó ṣe ń gérí. Àwọn àfáà yín náà ló kọ́ yín náà. Wọ́n fi lé yín lọ́wọ́ ni. Ìjọba àpapọ̀ gbọ́dọ̀ bójútó Ìlọrin. Ṣé Àfọ̀njá ló fi sílẹ̀ fún yín ni? Ṣé ẹ jogún ẹ̀ lọ́wọ́ Àfọ̀njá ni? Àbí ẹ jogún ẹ̀ lọ́wọ́ àfáà Àfọ̀njá? Bàbá Fẹ́sẹ̀mí Ìlọrin, ṣé Sọ́líù àbí kí lorúkọ ẹ̀? Oníjàlàbí Àfọ̀njá, ṣé ẹ jogún ẹ̀? Ọwọ́ ta lẹ ti jogún ẹ̀? Gbogbo majority àfáà Ìlọrin ẹ wá dorí gérígérí. Ẹ̀yin náà lẹ́nu yín dẹ̀ máa mú lórí social media. Kẹ́mi èèyàn má jọ, kó má jọ yín lójú. Ó lágbára o. Ṣé dandan ni kẹ́ẹ̀dì? Ṣé orí èèyàn yẹn máa gé tẹ́ máa fi di billionaire ni? Orí èèyàn yẹn máa gé tẹ́ máa fi di billionaire. Ẹ lọ wá ṣẹ́kúṣẹ́ ọwọ́ yín náà. Kí ni kéèyàn tó bá fẹ́ ṣe babaláwo ẹ ṣe èwo ni kéèyàn sọ pé iṣẹ́ àfáà ló máa fi ṣiṣẹ́? Iṣẹ́ àfáà ń gẹ wá sọ́dọ̀ iṣẹ́ 419. Ẹ wá di apààyàn sígboro. Ìlọrin náà yẹn ti máa máa rórí èèyàn lójú títì, yẹn ti máa máa rí èèyàn tí ò lórí mọ́ lójú títì. Kí ló dé?
Ẹ ń balẹ̀ Yorùbá lórúkọ jẹ́ náà. Ẹ dẹ̀ sọ pé ẹ ń ṣe Islam. Islam òfò lẹ́ wo lẹ́ ń ṣe gan. Ẹ lẹ́ ń ṣe Islam. Islam òfò wo lẹ́ ń ṣe? Islam ìyàwó, Islam àdánù wo lẹ́ ń ṣe? Ìwà tẹ́ bá ń wù ló máa fi ṣó bóyá àwọn èèyàn gidi ló wà nílùú náà. Ẹ dẹ̀ lẹ́ ń ṣe Islam. Ẹ dẹ̀ máa gbẹ̀sìn sórí kankankankankankankankan. Bí pé ẹ ti lọ sí àlùjọ náà rí, tẹ́ ti wo bó ṣe rí, ẹ máa gbẹ̀sìn sórí kankan bí pé èèyàn gidi ni yín. Wọn ò ní mọ̀ pé èèyàn àdánù ni yín. Wọn ò ní mọ̀ pé èèyàn òfò ni yín. That young guy kó dẹ̀ pa, kó dẹ̀ pa, kó dẹ̀ waste ọmọ lọ́mọ. Ṣé àmọye tẹ́ ń parọ́ everyday now tí táṣírí òtú? Ṣé bá àṣírí eléyìí tú ni? Odidi ọmọ final year student, bó tiẹ̀ jẹ́ one day old baby. Bó tiẹ̀ ṣé ó lè yàn kan tó yẹ kẹ́ pa ni? Ọmọ one day old baby, a human being ni. Wọ́n tún máa sọ pé final year student ní university, final year student. Kò dẹ̀ tán wá sílé, kò dẹ̀ dùn bí kò dún ewúrẹ́, kò dẹ̀ kún bí kò kún àgbo iléyá. Ẹ ò lè ṣàǹfààní o. Ẹ ò lè ṣàǹfààní. Òfùdànù ló mọ ẹ̀fọ́ ṣe, òfùdànù ní a ṣe. Gbogbo ẹ̀yin tẹ̀ ń lo, tẹ̀ ń géré èèyàn kiri. Òfùdànù lẹ máa ṣe o. Kí ló dé? Ẹ wá bà gbogbo ìlú jẹ́. Ṣé ìjọba náà ló tún ṣe léyìí báyìí? Ṣé gómìnà Kwara State ló rán yín àbí President Tinubu ló tún rán yín? Ṣé ìjọba ló ń ṣe léyìí? Kí ló dé táyé yín wá rí dáradára bẹ́lẹ̀? Ẹ dẹ̀ máa di aṣọ mórí, ẹ máa sọ pé ẹ máa máa gbé kùrá òun irọ́ kiri. Ẹ máa sọ pé ẹ ń ṣẹ̀sìn. Everybody wá ń ṣẹ̀sìn kiri. Ẹ wá bàlújẹ́. So Ìlọrin náà ó ti jìnnà sálùjọ́ náà, ó ti súnmọ́ iná. Inú Ìlọrin gan ni iná wà. Inú Ìlọrin gan ni ẹ̀fàyà wà náà. Inú Ìlọrin gan ni ẹ̀fàyà wà. Tọ́ bá sọ pé ń gérí àáfàá Ìlọrin ni, tọ́ bá gérí àáfàá Ìlọrin ni, kí ló dé? Ẹ̀mí èèyàn ò tiẹ̀ jọ yín lójúmọ́. Ẹ̀mí èèyàn ò ní mínì sí yín mọ́. Ẹ dẹ̀ ń pariwo ìjọba. Ẹni òfò ni yín, ẹni òfò ni yín, ẹni àdánù. Ẹ̀yin àáfàá gẹ́rígẹ́rí, ẹ̀yin àáfàá Ìlọrin tẹ́ fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́, tẹ́ sọ pé ẹ̀ ń ṣẹ̀sìn, tẹ́ ń ṣẹ̀sìn. Ẹ̀sìn rẹ̀ ń ṣe, ẹ̀yẹ̀ ń ṣẹ̀sìn. Ẹ dẹ̀ balẹ̀, ẹ fẹ́ bá, ẹ ti balẹ̀ Yorùbá jẹ́ tán náà. Ẹ ti balẹ̀ Yorùbá jẹ́ náà. Ẹ máa sọ pé gbẹ́gbẹ́sìn sórí. Mo mọ̀ àwọn ẹni tó géèyàn lórí náà, tó gérí ọmọ ọlọ́mọ yẹn náà, ó máa wà lára àwọn tó àtàkì Tani Ọlọ́run gbà yẹn tó sọ pé ó sún Quran. Àtẹni tó sún Quran náà, àtẹni tó gérí èèyàn, ta lẹ̀ṣẹ̀ ẹ pọ̀ jù? Ẹni tó fowó ẹ̀ra Quran tó sún, àtẹni tó géèyàn lórí náà, ta ló dẹ̀ṣẹ̀, ta lẹ̀ṣẹ̀ ẹ pọ̀ jù? Ẹ dẹ̀ bà Nàìjíríà ń jẹ́, ẹ dẹ̀ bàlújẹ́ torí pé ẹ fẹ́ lówó. Òun lélẹ̀ o. Òun lélẹ̀ tó dàbí Innocent o, tó bá di aṣọ mórí, tó di kíní mórí, tó wé láwà ni wọ́n rò pé èèyàn gidi ni o. Ẹni tó géèyàn lórí lélẹ̀ o.
Ìjọ yẹn ó láwọn ṣe ẹgbẹ́ kan tó ọ̀rẹ́ wọn ṣe ní.
Lágbára o.
Táìmù tó dá mi fún ọmọ wa tẹ́lẹ̀ òun wọn. So ó ṣàpadà di bíi 3 kó tó wá dọ̀ as in 1 ọ̀sán tó wá di kúrò ní school. So ó ṣàpadà di bíi after 3 kó tó wá sọ́dọ̀ mi. So bó ṣe dé, ó sọ fún mi pé òun ò tí jẹun. Because ó jẹ́ pé òun ní discipline pé bí 5 bá ti òun gbọ́dọ̀ ìta ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ òun di 5. So bóyá bí 3 yẹn tó wá dé, lóun tí jẹun pé oúnjẹ lèmi ní mo bá wà lọ sí fẹ́ lọ rà. Wàhálà yóò ó sọ fún mi tẹ́lẹ̀ náà tó yá asthma bí kìíní ẹ̀, ó Sáà dàpọ̀ rẹ̀ ó ní máa ń disturb. So ìjọ ìgbà tí mi máa ra jẹ ẹni mo ti rí pé ń gas pé kí ní báyìí. So èmi náà mo ṣọ́ọ̀kì ìjọ yẹn ògbà fúnra àti pé kí ní ẹ̀ ti ṣẹlẹ̀ pé ó ti bá lọ mi lọ́pṣọ̀n mi ní pariwo síta pé à bí àgbọn bá yà bí kíní kan kíní kan pé kíní báyìí so.
Ó wá cut ẹ̀ into pieces.
Kò sí gbogbo sínú àbò lọ.
Àwọn àfa ìrọ̀lẹ́ ayé lélẹ̀ o. Ìlọrin náà pọ̀ sí o. Ìlọrin náà ti ń breed wọn o. Àwọn àfa ìrọ̀lẹ́ ayé.
Kí ló mú ẹ gé?
Cause mi mọ́ mo ti fẹ́ ṣe bọ́dì.
Ìjọ ló gé tó ló bí síbẹ̀.
Ìjọ yẹn àbí alẹ́ ìjọ yẹn.
Ìjọ wo ni yọ wọn ní sí?
Ìjọ Monday.
Ìpẹ́ ní báwọn ṣe tẹ̀lé lọ́wọ́ sí.
Pàtẹ ara rẹ̀ ò lè pé mọ́, ọkàn parọ́ ni.
Excuse me, ó pé kò pé but wọ́n àti fẹ́ rí ó mú wọn débi tí kìnìún ẹ̀ wà.
Tí kìíní ẹ̀gbọ́n bá
Ẹ jẹ́ ká wádìí àwọn tó kólẹ̀ yẹn. Ní wọ́n dàlẹ̀ sí wọ́n gbọ́dọ̀ rí. Ọgbọ́n ọmọ ẹni tó kólẹ̀ láti mẹ́.
Ọlágbára o.
Òye sí. So ọ̀rẹ́ àti ìwòsàn jẹ́ àkókò.
Ìjọ wo ni ẹ sì gan?
Ìjọ Monday bọ̀ ìjẹ́ ẹ̀ta àbí ìjẹrin ni wọ́n mú report yẹn wá tí wọ́n fi track kínní yẹn, káńtà náà ti bá wọn. Àná làwa tó mú.
Ẹ̀mí lẹ̀ ń gbélé, ẹ̀mí lẹ̀ ń ṣiṣẹ́ ìwọ ẹ̀kọ́ rẹ̀ sáfì. Ìwọ nìkan fúnra rẹ̀.
Ìwọ nìkan. Ah.
Pàtó nǹkan kan.
Ó ti di mélòó ló ti ṣe?
Ah, ah, òṣèré náà tó bá mú ẹ dáadáa wàá jẹ́wọ́ wèrè. Òfùdànù ló máa òfùdànù ló máa ẹ̀fọ́ ṣe, òfùdànù ló máa ṣe.
Mo ìdábìlà lẹ́nu.
Òun náà ni òní bẹ́ẹ̀ mọ ilẹ̀ sáyẹn ilẹ̀ sáyẹn rẹ̀ lánàá. Mo rí ìlú wo. O ní option.
Wọ́n ọmọ kékeré yìí.
Pàtó nǹkan náà.
Wọn náà lọ.
Ẹ́n? Òun yẹn ti rí yẹn o. Àwọn àfa ìrọ̀lẹ́ ayé, àwọn àfa òfò, àwọn àfa ẹ̀yà, àwọn àfa àdánù. Ìlọrin lọ́pọ̀ sí o, tẹ́ bá ti rí wọn ẹ máa sá fún wọn o. Ìlọrin lọ́pọ̀ sí o, wọ́n ti balẹ̀ Yorùbá jẹ́ tán o. Ọwọ́ àwọn àfa lọ́n ti ń rórí èèyàn, wọ́n ti ń rárá ara ẹ̀yà ara èèyàn. Nígbà tó ọmọ kékeré, very this young guy now, tó bá dùnyàn lọ́rùn tó dẹ̀ kún bí epo kun ewúrẹ́, bí epo kun ẹran iléyá. Ah. Nílùú tó lọ́ba tó níjòyè, ẹ fẹ́ òṣàfẹ́ lówó, tó bá fẹ́ lówó wàá ṣiṣẹ́ náà, wàá béèrè lọ́wọ́ Dangote báwo ló ṣe ṣe, wàá béèrè lọ́wọ́ àwọn tó lówó báwo ló ṣe ṣe. Ẹ̀mí èèyàn jọ yín lójúmọ́. Ah, ó lágbára o, ó ga o.